Iléeṣẹ́ Jona Autos, a máa sọ fún yín bó ṣe máa jẹ́ àti bó ṣe máa lọ. A máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe máa jẹ́ àti bó ṣe máa lọ. Ṣùgbọ́n ẹ kú ojúlọ́nà ẹ, a máa ṣí iléeṣẹ́ Jona Autos tí wọ́n fi ìkàlẹ̀ sí Olúmọ ní ìlú Ìkòròdú. Ibẹ̀ ni àwọn wà. Olúmọ ìyẹn ní iléeṣẹ́ wọn wà ní ìlú Ìkòròdú. Ẹ̀hún ni wọ́n ń ta mọ́tò. Kò sí mọ́tò tẹ́yìn fẹ́ ní iléeṣẹ́ Jona Autos tí ẹ̀yin ò ní rí o. Tòkunbọ̀ tuntun, gbogbo ẹ̀ ló ń gbé wọlé sí iléeṣẹ́ tiwọn. Ẹ pè sórí 08036394995, 08036394995, ìyẹn iléeṣẹ́ Jonas Auto. A máa pè yín, olórí tó máa sọnù sí yín bàdí, a máa jẹ, a máa tàǹkárá o. Ẹ ṣùgbọ́n àní ká máa ṣe kí ni, ká máa jẹ. Ṣùgbọ́n ẹ lọ patronize wa, ẹ lọ ra mọ́tò. Ẹ ń tẹ̀mí ti yín tòótọ́.